Owutu rédíò ó ti àti pé Owutu TV FM, ẹ ṣáà máa má sùn, ẹ ká jayé lọ. Owutu FM, God bless you.
Òfo ló máa mú. Ibi tó rò pọ̀ lọ ò lè débẹ̀. When you don't celebrate, ibi tó rò pọ̀ lọ ò lè débẹ̀. When you don't make people happy, ibi tó rò pọ̀ lọ ò lè débẹ̀. Ò ń bínú ọjọ́ ayọ̀, ò ń bínú ọjọ́ ògo, ò ń bínú ẹni tó ti ga. Ìwọ ìyá, ò ń bínú ìyàwó ọmọ ẹ, oníkọ́kú torí wípé kò jẹ́ kó fún ẹ lówó. Bó bá kú, ayé rẹ ti kú. Ìwọ ìyá ọkọ, ẹ̀yin lẹ ń bínú, àbí ìyá ọkọ ń bínú? Ẹ ẹ èmi mo lọmọ mi, ìwọ ló lọmọ ẹ lọfẹ máa gbé sórí bẹ́ẹ̀dì. Àbí wọ́n ti gbà wípé Ọlọ́run ti sọ bẹ́ẹ̀ ni? Ọkùnrin àti ìyàwó obìnrin yóò fi bàbá àti ìyá wọn sílẹ̀, wọ́n ó sì di ara kan. Ibẹ̀ kọ́ mu lọ. I've been treating, it's like I'm treating like four four subjects now. Jọ, níjọ́ tó o ti gba ìpè, èèyàn mélòó ló fún lówó oúnjẹ rí? Níjọ́ tó o ti gba ìpè, èèyàn mélòó ló ṣàánú rí? Níjọ́ tẹ́ ti gba ìpè, opó mélòó lẹ ṣàánú? Cathedral là ń kọ́ níwájú, lẹ́yìn, lọ́tún, lọ́sì. Ẹjọ́, ṣé cathedral láyé fẹ́ jẹ ni? Cathedral jọ jẹ ẹ. Àwa ń drain ọmọ ìjọ pé we want to build a cathedral. Opó wà ní church, ẹ mélòó ló sọ de èèyàn? Opó mélòó ló sọ de èèyàn? Òròpó sọ de èèyàn. Ẹjọ́ rẹ kọ́, ogun ló ń jà wọn tó bí o. Òròpó sọ de èèyàn, ó dẹ̀ ń pera rẹ níránṣẹ́ Ọlọ́run. Nínú òjò bá a ṣe ń kọjá yìí, ìránṣẹ́ Ọlọ́run mi ò rọ ọmọ ìjọ rẹ̀. Ẹ mọ nǹkan tó máa ṣe, akọ̀tẹ pínpín, á wá gbé Báìbù sórí seat, òjò á wá máa pọ̀ ọmọ ìjọ ẹ̀ lọ. Àǹtí ọ̀dẹ̀ àbíbọ̀dọ̀ ọ̀dẹ̀, ìwọ náà dé ṣọ́ọ̀ṣì Sunday, wàá tún bẹ̀rẹ̀ jó, wàá san, wàá tún sọ 10,000 tithe. Orí ẹ pé kí n mọ́ sọ mi, wọ́n jẹ́ sọ̀rọ̀ tí ọ̀dà tó yẹ kó kú òun bẹ́ẹ̀, kó lọ kówó yẹn fáwọn oní àwọn tẹ́bi ń pa ẹ́, àwọn tí ebi ń pa. Mr. Lawal Idowu from Ọjọ́ta, ìkan nínú àwọn tó ń tẹ̀lé wa lórí ètò Ọ̀nà Àbáyọ. Mo gbàdúrà, Mr. Idowu, lórúkọ Olúwa, ayé àrí ó ṣọ̀pọ̀ ọdún láyé. Ibi ò ní bá, kò ní bọ́mẹ, kò ní báṣẹ́ rẹ. Ọjọ́ ìbí yóò ní sọ ẹ́dẹ́dún arinlẹ̀. Ọjọ́ ìbí yóò ní pa ẹlẹ́kún. I celebrate you, God will celebrate you. I celebrate you, heaven will celebrate you. I celebrate you, your life will be celebrated in the mighty name of Jesus. We celebrate you in the studio in the name of Ọ̀nà Àbáyọ, Owutu Radio Station, Orente, Mr. Idowu, and mo ti gbàgbé orúkọ ẹnìkan tó kù ni o, mi ìdẹ̀ ní ṣòjòrò ma Àṣàbí and Àṣàbí in the studio. We celebrate you, God will celebrate you. Gbogbo ẹ̀yin ọlọ́jọ́ ìbí, ẹ pop, ẹ come up, ẹ jẹ́ ká jọ celebrate ara wa. Ẹ send picture yín, àwa máa celebrate yín nílé iṣẹ́ wa. Ẹ send picture yín pẹ̀lú owó tí ò ga ni lára, á celebrate yín nínú iṣẹ́ wa. Àbá kì í ṣe ni. A dẹ̀ tún fẹ́ celebrate èèyàn kan. Àsìkò celebration la bọ́ sí. Arẹwà, mi ò mọrúkọ wọn tán o. Ẹ sọ̀rọ̀ sókè. A fẹ́ celebrate Arẹwà, the beautiful woman. Adùnbárí Ayọ̀gbà. I celebrate you in the mighty name of Jesus. Heaven will celebrate you. God will celebrate you. Your life will never fall. You will not fall. I celebrate you. Àyàngbáyì Arẹwà. I celebrate you in the mighty name of Jesus. Everything in your life will be celebrated. Òkè ló mọ lọ, ò ní jábọ́. Ọ̀gá Òrèǹté láti iléeṣẹ́ ọkọ wọn, sọ́rí ọ̀rẹ́ wọn ní tó bá wù kó jẹ́, aṣá ti celebrate wọn. Arúgbó ọjọ́ kó celebrate wọn. Gbogbo ẹ̀yin ọlọ́jọ́ ìbí oṣù, I celebrate you. Arẹwà is even online. Arẹwà, I celebrate you. God will celebrate you. I celebrate every one of you. God will celebrate you. Nílé yín, God will celebrate you. Lórí iṣẹ́ rẹ, God will celebrate you. Lórí ọjà rẹ, God will celebrate you. Nílé ọkọ rẹ, you will be celebrated in the mighty name of Jesus. Iṣẹ́ rẹ yẹn, God will celebrate it. Ibi tó ṣubú sí yẹn, God will refine it. Ọ̀rẹ́ wọn, ọ̀rẹ́ Òrèǹté, God will celebrate you. I celebrate you in the mighty name of Jesus. Everything in your life from today henceforth will turn to celebration. They will celebrate you. Life of testimony. Life testimony in every area of your life.
Will celebrate you. Ìyá rẹ ó celebrate rẹ. Ó ní kúkú òjijì, ó ní sọnù, ẹ ní ṣánkú. Gbogbo abiyamọ ayé, ẹ bá mi ṣàmì. Mo gbàdúrà, ògo léèrè ò ní wọ̀kùn, ògo léèrè ò ní wọ̀kùn, ògo léèrè ò ní wọ̀kùn, ògo léèrè ò ní wọ̀kùn. Àkọ́bí rẹ ò ní kú lójijì. Àwọn kan àkọ́bí nìkan ló máa ń gbàdúrà fún. Èmi ò gbàdúrà fún àkọ́bí nìkan. Gbogbo ọmọ tó tara rẹ jáde láyé, wọn ní kí ọ pẹ̀lẹ́ lórí wọn. Gbogbo ọmọ tó tara yín jáde láyé, wọn ní kí yín pẹ̀lẹ́ lórí wọn. Gbogbo ọmọ tó tara yín jáde láyé, wọn ní kí ọ pẹ̀lẹ́ lórí wọn. Gígì rẹ ò ní fọ́, gígì rẹ ò ní fọ́. Ayé ò ní fi ọ́ ṣe yẹ̀yẹ́. Ọdún yìí ò ní parẹ́ mọ́ lójú lórúkọ Olúwa. Àti bẹ̀rẹ̀ àfàyọ̀ parí ẹ̀. Ẹ̀yin ẹ̀yẹn ṣàmì. Ìwọ tó ò faṣọ dúdú bẹ̀rẹ̀ ọdún yìí. Mommy Kenny Gallant, good afternoon, sir. Mọ́nà àrẹ́ntì, thank you very much. Ẹ̀yin èèyàn, fún mi gift, ẹ̀ power tap náà. Kí ló dé? Ẹ ti ń bínú. Mo gbàdúrà, ẹ̀yin tẹ́ ẹ̀ faṣọ dúdú bẹ̀rẹ̀ ọdún yìí, ẹ̀ ní faṣọ dúdú parí ẹ̀. Ó faṣọ dúdú bẹ̀rẹ̀ ọdún yìí, ó ní faṣọ dúdú parí ẹ̀. Ó ní faṣọ dúdú bẹ̀rẹ̀ ọdún yìí, ó ní faṣọ dúdú parí ẹ̀. Ayé ò ní fìyà jẹ ọ́, ó ní kẹ́ ẹ̀ pàmò gbé, ìjì ò ní jà ọ́, ó ní kábàámọ̀, ó ní wọ́, ó ní wọ́, ó ní fọ́. Àwọn tó dúró dọjọ́ ẹ̀sìn rẹ, wọ́n máa ṣubú níwájú rẹ. Ọ̀tá rẹ ó padà tọrọ jẹ lọ́wọ́ rẹ. Ọ̀tá rẹ ó padà tọrọ jẹ lọ́wọ́ rẹ. Májẹ̀mú tá a fi ọ́ dá lọ́dún yìí pé a fi ọ́ dájọ́, gbogbo ẹni tó lóun ó fògo rẹ dájọ́ lọ́dún yìí, kó ya wèrè lójijì, kó fàyè lẹ̀. Iléeṣẹ́ òrèté òwú tútàwá yìí kò ní fọ́, kò ní jóná, kò ní wó, yóò mọ ga. Àánú sọ̀rọ̀, ilẹ̀kùn òṣì. Gbogbo ẹ̀yin tẹ́ ẹ fẹ́ wa, àánú òṣì lẹ̀kùn fún yín. Ẹ̀yin ológo, ẹ̀ ní dolófo. Ẹ̀yin náà láyé yín ti dòfo, ẹ padà dológo tẹ́ bá ti lè change sólógo. Àlàáfíà fún yín. God bless you.
Owutu FM, Owutu, Owutu FM, ó ń bẹ ní Kòròdú lágíríkì. Owutu, Owutu FM, bàbá, màmá, ẹ̀gbọ́n pẹ̀lú àbúrò, Owutu FM ní kẹ́ máa gbọ́, Owutu TV ní kẹ́ máa wò, Owutu.